Ìdí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jẹ́wọ́ ìmọ̀ràn fún àwọn onímọ̀ nípa ọpọlọ gẹ́gẹ́ bí agbára ìtọ́sọ́nà, olùrànlọ́wọ́ àwọn ènìyàn láti yí ìgbésí ayé wọn padà kúrò níbi jàǹkáríwọ̀ tí ó lè ṣì wọ́n lọ́nà, tí á sì ṣíjú wọn sí ọ̀nà ìtẹ̀síwájú ti di ohun tí wọ́n sọ̀rọ̀ lé lórí. Èyí ni ó jẹyọ láti ẹnu akọ́ṣẹ́mọṣẹ́ ilé ẹ̀kọ́ gíga nì, Ọ̀jọ̀gbọ́n Adégbénga Ọ̀nàbàmíró, nígbà tí ó ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ ọgbọ̀n irú ẹ̀ tí ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education tó fìkàlẹ̀ sí Ìjàgùn gbé kalẹ̀. Akọ̀ròyìn wa Fatima Hasan jábọ̀ ìròyìn wípé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lo àyè náà fún ìlọgun ìdásílẹ̀ iṣẹ́ ìmọ̀ràn ní àwọn ilé ẹ̀kọ́ gíga káàkiri, yálà ìpele ẹ̀kọ́ àti àwọn àjọ tí kìí ṣe ti ètò ẹ̀kọ́. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Ìdánilẹ́kọ̀ọ́ ọgbọ̀n irú ẹ̀ tí ilé ẹ̀kọ́ gíga ní Tai Solarin University of Education tó fìkàlẹ̀ sí Ìjàgùn ṣe àgbékalẹ̀ rẹ̀, gẹ́gẹ́ bí olùdánilẹ́kọ̀ọ́ náà ṣe sọ, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Adégbénga Ọ̀nàbàmíró. Ó ní ó gbájúmọ́ ìdí fún ẹnìkọ̀ọ̀kan láti kọ́ ìfaradà, sùúrù tó nípọn àti iṣẹ́ takuntakun láti borí àwọn ìṣòro ìgbésí ayé. Ọ̀jọ̀gbọ́n nípa iṣẹ́ ìmọ̀ràn àti ìmọ̀ ọkàn ẹ̀kọ́ tún ṣe àfihàn pàtàkì kókó nípa iṣẹ́ ọpọlọ nínú àtìlẹ́yìn fún àwọn ènìyàn nípasẹ̀ ìṣòro ayé. Nígbà tí gíwá ilé ẹ̀kọ́ ní, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Olúwọlé Bánjọ, ń kí olùdánilẹ́kọ̀ọ́ ọ̀hún, ó tẹnumọ́ ipa àwọn iṣẹ́ ìmọ̀ràn nínú ìgbéga ìfaradà àti ìgbéga ìlera ẹnìkọ̀ọ̀kan àti àwùjọ. Àwọn ẹni tí ọ̀rọ̀ kàn tí wọ́n bu ẹnu àtẹ́ lu ìwà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sí ìmọ̀ràn ló ṣàpèjúwe ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ tó lọ́rìn pinpin, tó ṣe kókó, tó sì tún jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ ọgbà. Pẹ̀lú àkọlé ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n sọ orúkọ rẹ̀ ní "Láti ìtàkùn jàǹkáríwọ̀ tí ó dènà ìgbésí ilé ayé èèyàn sí ọ̀nà tó ṣí kedere", ìyẹn From Tangled Web of Life to Clear Path: Counseling Psychology as a Compass. Ìdánilẹ́kọ̀ọ́ yìí ni ìdánilẹ́kọ̀ọ́ ọgbọ̀n irú ẹ̀ nínú ìtàn ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.